Audio Jungle. Audio Jungle.
Ẹ kúrọ̀lẹ́, àsìkò ìsinmi òní. Ẹ káàbọ̀ sórí ètò Afàlọ́kọmọláṣà. Àlọ́ o! Ẹ̀yin tẹ́ wà nínú ilé, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí Ìjàpá àti ọba ìlú wọn. Nígbà ìwáṣẹ̀ nílùú àwọn Ìjàpá, Ìjàpá jẹ́ ọ̀kan lára àwọn ọ̀tọ̀kùlú láàrin ìlú náà tó jẹ́ pé tẹrútọmọ ni ó máa ń ṣe kóríyá fún un. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Àmọ́ ẹ mọ́ gbàgbé wípé ọmọ burúkú báyìí òun náà ní ọjọ́ tiẹ̀, òun lọ̀rọ̀ Ìjàpá. Lára àwọn ọ̀dọ́ ìlú tí kò gbàgbàkúgbà ni Ìjàpá wà. Lára àwọn ọ̀dọ́ ìlú tó ní ọgbọ́n àgbékalẹ̀ ọ̀rọ̀ òun ni Ìjàpá wà. Nítorí ìdí èyí, àwọn ènìyàn tọrútọmọ ni wọ́n fẹ́ràn Ìjàpá láàrin ìlú. Tó sì jẹ́ pé látàrí ọgbọ́n ìgbọ́rọ̀kalẹ̀ rẹ̀, òun ló mú kí ọba ìlú wọn náà kó fi kún ara àwọn olóyè rẹ̀. Ìyẹn ni wípé wọ́n sọ Ìjàpá di ọ̀kan lára àwọn olóyè ìlú náà. Àmọ́ bí kábíyèsí ṣe ń ṣe ìjọba rẹ̀ lọ, Ìjàpá tó jẹ́ ọ̀kan lára àwọn olóyè, ó ṣàkíyèsí rẹ̀ wípé ìmọ̀tara ẹni nìkan àti ká máa gbé òfin tí yóò ṣe ara ẹni láǹfààní àti ilé ẹni láǹfààní ó kún ọwọ́ kábíyèsí. Gbogbo ìgbà ni Ìjàpá sì máa ń ta kábíyèsí lẹ́nu tó bá ti gbé àṣẹ tàbí òfin tí kò ní fi àlàáfíà tàbí mú ìrọ̀rùn bá àwọn ará ìlú kalẹ̀. Nítorí ìdí èyí, ọba bẹ̀rẹ̀ sí ní kórìíra Ìjàpá díẹ̀díẹ̀. Tí ọba yìí bá fẹ́ kówó jẹ tàbí ṣe àpapín owó láàrin òun àti àwọn olóyè rẹ̀, Ìjàpá ò ní ní tòun tòun o, ará ìlú lòun wá ṣojú àti wípé òun ò ṣetán láti da àwọn ará ìlú tí wọ́n yàn òun sípò. Nítorí ìdí èyí, inú ọba kò dùn sí Ìjàpá. Ọba ti wá ń wá gbogbo ọ̀nà láti dá sẹ̀ríà eléyìí tó tọ́, láti dá sẹ̀ríà tó tọ́ fún Ìjàpá. Lọ́jọ́ kan, ọba ìlú náà ra ẹṣin mẹ́ta. Lára ẹṣin mẹ́ta tí ọba ìlú yìí rà, ẹṣin abo méjì àti akọ kan ni. Ṣùgbọ́n ọba kò jẹ́ kó hàn sí ẹnikẹ́ni, kò jẹ́ kí irú ẹṣin tí wọ́n jẹ́ kó hàn sí ọ̀kankan nínú àwọn olóyè ìlú rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Lára àwọn olóyè ìlú yìí la ti rí Ìjàpá. Lára wọn la ti rí Jíjẹ Momọ̀. Lára wọn la ti rí Alátẹnujẹ. Orúkọ àwọn olóyè ìlú náà mẹ́tẹ̀ẹ̀ta nìyí. Èyí tó jẹ́ Jíjẹ ni mo mọ̀ àti Alátẹnujẹ. Lára àwọn olóyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọba fún wọn ní ẹṣin abo kọ̀ọ̀kan. Ṣùgbọ́n Ìjàpá tí ọba fẹ́ mú gangan ni ọba mú ẹṣin akọ ni ọba fi lé e lọ́wọ́. Ọba wá fún wọn ní gbèdéke. Ó lóun fẹ́ kán lọ́mọ bá òun sin ẹṣin wọ̀nyí. Ó ní òun sì fẹ́ kí ọ̀kọ̀ọ̀kan wọn tó bá ti di ní ọdún tó ń bọ̀ kó mú ẹṣin yẹn padà wá bá òun àti ọmọ tí ẹṣin yẹn bá bí. Àwọn olóyè wọ̀nyí tó fi mọ́ Ìjàpá, wọ́n bá gba ọ̀nà ilé wọn lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sin ẹṣin yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹṣin yìí. Ṣùgbọ́n ẹ mọ́ kúkú gbàgbé wípé ọgbọ́n pọ̀ fún Ìjàpá. Ní kété tí Ìjàpá mú ẹṣin yìí délé, Ìjàpá yẹ ẹṣin yìí wò fínífíní. Ó ṣàkíyèsí rẹ̀ wípé ẹṣin akọ ni kábíyèsí fi lé òun lọ́wọ́ kóun lọ mọ́ ọ̀sìn, tó sì jẹ́ pé kábíyèsí ń retí kí ẹṣin akọ yìí kó bímọ, kóun tún dá ẹṣin akọ yìí padà tọmọtọmọ níwòye ọdún tí ń bọ̀. Àwọn olóyè kejì, Alátẹnujẹ àti Jíjẹ ni mo mọ̀, àwọn ni abo ẹṣin ló kángun sí lọ́wọ́. Wọ́n ń sin ẹṣin yìí nílé oníkálukú wọn. Ẹṣin tó wà lọ́wọ́ Alátẹnujẹ àti Jíjẹ ni mo mọ̀, ó lóyún, ó sì bímọ. Ká tó wí ká tó fọ̀, ẹ mọ̀ pé tá a bá kúkú dájọ́, ọjọ́ ò pé lọ́jọ́ kan náà ni. Ọdún kan tí kábíyèsí fún oníkálukú wọn láti bá òun sin ẹṣin.
Ó sì mú ọmọ padà wá fóun àtìyá. Ọdún kan ọ̀hún pé, jíjẹ ni mo mọ̀ àti alátẹnujẹ, wọ́n mú ẹṣin eléyìí tí kábíyèsí fún wọn àtọmọ tí ẹṣin náà bí, wọ́n mú un lọ sọ́dọ̀ kábíyèsí láàfin wípé ẹṣin tó fáwọn sìn, ọmọ tí ẹṣin ọ̀hún bí òun nìyí. Kábíyèsí gba ẹṣin náà tìdùnnú tìdùnnú, inú rẹ̀ sì yọ sí àwọn méjèèjì. Ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé pé gbogbo ọgbọ́n tí kábíyèsí fẹ́ ta láti já ìjàpá bọ́ ni. Ní kábíyèsí bá bi ìjàpá léèrè, ó ní ẹṣin tiẹ̀ àti ọmọ tí ẹṣin rẹ tí mo fi fún ọkọ bá mi sìn àtọmọ tó bí, ńbo ló wà? Níjàpá bá ní à, kábíyèsí ẹ mọ́ bínú, màá mú ẹṣin náà wá tó bá di níwòyí ọ̀la. Ní kábíyèsí bá fohùn lẹ̀ fún ìjàpá wípé sọmọ pé òun fún ìjàpá ní ẹṣin, sọmọ pé ìjàpá, ṣé ìjàpá mọ̀ pé òun fún un ní ẹṣin yẹn sìn ni, àti wípé dandan ni ìjàpá gbọ́dọ̀ mú ẹṣin náà wá àtọmọ tí ẹṣin náà bí. Ìjàpá lòun ti gbọ́. Nígbà tí ìjàpá délé, ó sùn kò rórun sùn. Ó bẹ̀rẹ̀ sí ní rò pé kí ni ọgbọ́n tóun lè ta sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí òun ò fi ní fi ojú wi idà ọba. Báyìí ni ìjàpá bẹ̀rẹ̀ sí ní yí kiri lórí ibùsùn rẹ̀. Àmọ́ ṣé Ọlọ́run ọba òkè kì í sì kúkú fi àwọn èèyàn tiẹ̀ lẹ̀. Báyìí ni èrò kan ta sí ìjàpá nínú. Ìjàpá bá lọ mú lọ sí ìdí igi ọ̀gẹ̀dẹ̀ tó wà nílé wọn. Ó ya okùn, ẹ ti mọ bí okùn bí ìràwé tí mo wà lára igi ọ̀gẹ̀dẹ̀. Ó ya okùn yìí, ó ya ewé tó mọ́ dàbí okùn yìí, ó ya tó pọ̀ dáadáa. Ó bá kó ewé yìí, ó kó gbọ̀nà lé ọba lọ. Nígbà tó dọ́dọ̀ kábíyèsí, ó ní kí kábíyèsí kó jọ kó bá òun pe gbogbo ará ìlú jọ, nítorí pé òun ní iṣẹ́ kan tóun fẹ́ bẹ kábíyèsí ni, kó tó di pé òun ó lọ mú ẹṣin kábíyèsí àtọmọ kábíyèsí àti ọmọ tí ẹṣin náà bí, kó tó di pé òun ó lọ mú àwọn méjèèjì wá. Kíá akígbe ọba ti kígbe káàkiri ìlú. Àwọn ará ìlú ti péjú pésẹ̀ sáàfin láti wá gbọ́ kí ni ìjàpá fẹ́ sọ. Bí àwọn ará ìlú ṣe péjú pésẹ̀ sáàfin tán, ìjàpá bá ní kán jọ pé òun fẹ́ kán bá òun bẹ kábíyèsí ni, nítorí pé òun ní iṣẹ́ kékeré kan tóun fẹ́ bẹ kábíyèsí. Ó bá ní kábíyèsí, bẹ́ẹ̀ rọ́wọ́ mi bó ṣe rí tóńtó, mi ì lè dá okùn sóni ò jẹ́ kí n mú ẹṣin yín wá sáàfin. Ṣé ẹ rí okùn ọ̀gẹ̀dẹ̀ tí ń bẹ ní ọwọ́ mi yìí? Màá fẹ́ kẹ́ ẹ bá mi yá wàràwàrà, kẹ́ ẹ bá mi so papọ̀ mọ́ra wọn kó gùn dáadáa tí ń fi lè ríbi lọ fi so ẹṣin tẹ́ ẹ fún mi àtọmọ rẹ̀ lókùn wá. Kábíyèsí bá dáhùn pé àà, ìjàpá, irú àpárọ̀ ọ̀rọ̀ wo ló ń dá yìí? Èèyàn tó jẹ́ pé ìdúró rẹ̀ kò tó ẹṣin ńlẹ̀ gan-an, èèyàn ò gbọ́dọ̀ máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ̀. Ká mọ́ wàá tẹ̀ wá sọ yìí pé ó sokùn ọ̀gẹ̀dẹ̀ papọ̀ lọ fi kọ́ ẹṣin lọ́rùn wá fún mi. Irú rádaràda àpárá wo ló ń bá mi dá yìí? Okùn ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé so pọ̀ lọ fa ẹṣin wá, yóò já lójú ọ̀nà, o ò lè rókùn ọ̀gẹ̀dẹ̀ fi mú ẹṣin débì. Nìjàpá bá dá kábíyèsí lóhùn. Ó ní kábíyèsí, okùn ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé fi so ẹṣin lọ́rùn dáàfin. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni akọ ẹṣin kò lè bímọ o. Á! Ní kété tí kábíyèsí gbọ́ eléyìí, apá kábíyèsí jábọ́. Kábíyèsí mọ̀ wípé ìjàpá ti fọgbọ́n gbé gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀, àti wípé ìjàpá ti mọ ibi tí ọ̀rọ̀ tó ń lọ tí yóò forí gún. Kábíyèsí ò lè fọhùn mọ́. Làwọn ará ìlú bá gbọ́ kó yá kábíyèsí. Wọ́n ní kí ni kábíyèsí tún fẹ́ kí ìjàpá ṣe? Nítorí pé ìjàpá jẹ́ olóòótọ́ ọnú, nítorí pé ìjàpá ò bá wọn kówó ìlú jẹ ní kábíyèsí ṣe fẹ́ gbìmọ̀ láti pa ìjàpá. Wọ́n ní kí ló dé tí kábíyèsí fáwọn yòókù ní ẹṣin abo, tí kábíyèsí sì wá fún ìjàpá ní ẹṣin akọ, tó sì fẹ́ kó sin ẹṣin akọ yìí ní ọ̀nà tí ẹṣin akọ yìí ó fi lóyún tí ó bímọ, tí ìjàpá ó sì mú un tọmọtọmọ wá sáàfin. Wọ́n ní kò lè ṣeéṣe o, àti pé lójú àwọn kọ́ ni kábíyèsí ó ti pa ìjàpá tàbí tí ó ti bẹ́ ìjàpá lórí. Báyìí ni ọ̀rọ̀ ló gba bá mi yọ tí ọgbọ́n tí ọba lòun gbọ́n tó sì padà wá di òmùgọ̀ mọ́ ọ lọ́wọ́. Kí ni ẹ̀kọ́ eléyìí tá a rí kọ́ nínú àlọ́ yìí? Òtítọ́ ni Bíbélì sọ pé ó máa ń gbé orílẹ̀-èdè lékè. Ó ní ẹ̀ṣẹ̀ Ó jẹ́ reproach, àbùkù fún ẹnikẹ́ni. Òtítọ́ ń gbé orílẹ̀-èdè lékè. Ẹ̀ṣẹ̀ jẹ́ àbùkù láyé tàbí lára ẹnikẹ́ni. Òtítọ́ inú ìjàpá ló kó yọ o. Òdodo inú rẹ̀ ló kó yọ o. Ẹ rí àwọn alápapín tí kábíyèsí jọ ń fi ń ṣe àpapín. Àwọn ará ìlú padà sọ wípé dandan àfi kí wọ́n rọ̀ wọ́n lóyè, nítorí pé owó tó yẹ káwọn ará ìlú kí wọ́n máa fi sọ̀rọ̀, àpò ọba tí í ṣe kábíyèsí ìlú ọ̀hún àtàwọn alátẹnujẹ wọ̀nyí, òun ni owó ọ̀hún ń lọ. Báyìí ni ìjàpá padà di ẹni yìí àti ẹni ẹ̀yẹ láwùjọ. Kí lẹ̀kọ́ tá a rí kọ́ tàbí tèmi rí kọ́? Òtítọ́ ọ̀nà a máa gbéni lékè. Bàbá ń ṣòtítọ́, ó lè mọ̀ pé wa lónìí, ṣùgbọ́n yóò padà pé wa lọ́la. Ẹ̀yin tá a yàn sípò adarí ń kọ́? Ẹ̀yin tá a yàn sípò adarí tẹ́ ẹ̀ ń gbìmọ̀ papọ̀ pawó ìlú ń pọ́npọ́, pawó organisation ní pọ́npọ́, wọ́n fi yín jọ̀gá abiṣẹ́, ẹ̀ rówó manage. Ẹ ti láwọn tẹ́ ẹ jọ ń pa pín láàrin ara yín, láàrin àwọn òṣìṣẹ́ tán kó sí yín lábẹ́. Ẹnìkan dondo tó wá lòun ò ní darapọ̀ mọ́ yín o, ẹni nínú kẹ́ ẹ pa tàbí kẹ́ ẹ yọ níṣẹ́. Ẹ sì rántí wípé ọ̀tá fàsókè yídó borí, bọ́ba yìí ò bá rí ọ, tọ̀rọ̀ ń wọ̀. Ẹ mọ̀ yọ̀ ń ṣẹ́. Kò bá yín luwó pọ́npọ́n, kò bá yín kówó jọ jẹ ọ̀gá báǹkì tó fẹ́ kówó jẹ. Tọmọṣẹ́ wá ní ọ̀kan lára ọmọṣẹ́ ní òun ẹsẹ̀ irú ẹ̀ ń tó òun, ẹ sì ti bẹ́ẹ̀, ẹ ti pàṣẹ bẹ́ẹ̀, ẹ ti pàṣẹ bẹ́ẹ̀ gbàjẹ́ lẹ́nu rẹ̀. Ẹ ti rántí èsì tiẹ̀, ẹ tì í bọ́ lọ́rùn. Ẹ rántí o wípé bọ́ba yìí ò bá rí yín, tọ̀run ń wò yín. Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Nítorí òní kọ́, nítorí ọ̀la ni o. Ọlọ́run ọba òkè yóò sì ṣe àánú fún gbogbo wa. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́ Kọmọlásà fún tọ̀sẹ̀ yìí. Ẹ̀yin tó rẹ́kọ̀ọ́ mi ìkọ́ tèmi ò rí, ẹ lọ sí comment section, ẹ kọ síbẹ̀. Ẹ̀yin ò tí ì like ìkànnì yìí, ẹ lọ like rẹ̀. Ẹ̀yin ò tí ì follow ìkànnì Olúṣọlá Olúwatóyìn lórí Facebook, ẹ lọ follow rẹ̀ kẹ́ lè bá mọ jẹ̀gbádùn irúfẹ́ àwọn àlọ́ tàbí òwe lóríṣiríṣi bí irú èyí. Olúwatóyìn Ayọ̀lúṣọlá náà ló ti mú àlọ́ tòní wá fún yín lórí ètò Àfàlọ́ Kọmọlásà. Ògbómọ̀ṣọ́ níbẹ̀ náà ti bí mi, níbi tó ti ń jẹ̀ka ká tó fẹ̀kọ̀ yàngàn lé. Ìpàdé wa lórí ètò yìí ńkọ́, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ náà nìyẹn. Àmọ́ ṣá, kó tó wá di lọ́sẹ̀ tó ń bọ̀ ńkọ́, mo ní ire o, ire kàǹkà.